Yìí bàbá mi gbà gbogbo ọ̀nà tí wọ́n dí, àwọn kan lọ́kẹ́ lẹ́sẹ̀, àwọn kan lẹ́yìn gbà tí ìbọn mu ìfún rẹ̀ wá yàrá yìí. Èmi àdìsọ́ aládé fún bàbá mi kọjọ́, wọ́n yìnbọn dáadáa.
Ẹ̀yin yàn, ẹ wá gbọ́ nǹkan tí bàbá wọn lóyè Sunday Igboho, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nígbà tí àwọn DSS tán wọ́n ya wọ ilé wọn. Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ wá gbọ́ nǹkan tí wọ́n sọ.
Tí èsì pé yẹn ń dànù táwọn tí gbogbo yẹn lọ́gbọ́n ológun tó débi ké ń pariwo pé ìbọn ló ń dún yẹn, kì í ṣe àdá o. Wọ́n yìnbọn sí mi dáadáa, ṣùgbọ́n àdúrà yìí bàbá mi gbà lórí mi. Ìgbà tí mò ń sọ fún ọ pé kí ni mo ṣe tẹ́ yìnbọn gan, ẹ̀yin tó ẹ̀kọ́ ọlọ́pàá ni ẹ sọ ara yín fún mi, ẹ jẹ́ ń tẹ̀lé yín. Tó bá jẹ́ sọ́jà náà ni, ẹ jẹ́ ń tẹ̀lé yín. Pátápátá wọn ò tiẹ̀ sọ̀rọ̀, ìbọn sàn dún ní ẹ fi yangu ni. Ọ̀dà kí lẹ fẹ́ gan? Wọ́n á sọ fún àwọn ọmọ ìkẹ́mbẹ́ náà mọ̀ mi tó ń mú lọ Àbújá òun àmì ilé yìí. Wọ́n á sọ fún wọn pé bàbá kò mi ọlọ́run níbọ̀. Kí ni mo sọ fún lórúkọ yẹn?
Ẹni pé ká bọ̀ bá wọn jà, pé ẹ̀yin náà wá mú, pé ká sọ̀rọ̀ ẹ̀ dára, pé ẹ̀yin dẹ̀ lọ tí yín.
Wọ́n ní ẹ surrender fún wọn torí àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 3 4 bẹ́ẹ̀ nílé. Mo lé mi ní wọ́n wá, wọ́n fẹ́ gbẹ̀mí mi bọ̀, wọn ò tó bẹ́ẹ̀. Èmi á lọ bọ̀ ẹ̀yin tí n bá ní kí n bẹ̀rẹ̀ sí bá wọn jà, wọ́n pa yín ni. Wọ́n dẹ̀ jólè, wọ́n jo gbogbo mọ́tò mi. Ṣùgbọ́n tẹ̀yin bá surrender, n ò lè mú èmi. Àwọn bàbá mọ́ ẹ fèmí lẹ̀, n ò lè mú mi, n ò tó bẹ́ẹ̀, wàláhì, n ò tó bẹ́ẹ̀.
Ìgbòho.
Wọ́n wọlé, wọ́n gbà tán wọlé, wọ́n géètì mi yẹn, wọ́n ká láti já, wọn ò rí já. Wọ́n wá lo ládà torí wọ́n tira wọn, àwọn sójà yẹn wọ́n wọnú lé, wọ́n á sí géètì yẹn látẹ̀yìn. Àmọ́ àwọn ilẹ̀kùn amọ̀dọ̀ yẹn, kábíyèsí ni mo fi ṣe ilẹ̀kùn yẹn, wọn ọ̀rọ̀ náà wọnú lé yẹn. Wọ́n wá gbé kinní, wọ́n yin kinní yẹn sójú wíńdò burglary yẹn gbọ̀m bí mọ kinní yẹn, eruku kẹ wọlé àti burglary àti gbọ́ ẹ bím, ọ wọlé ni. Wọ́n bẹ lórí YouTube, wọ́n bẹ lórí internet. Wọ́n wá gbàbẹ wọlé, wọ́n wá lé mi láti ẹnu step wọnú bedroom mi, wọ́n tilẹ̀kùn. Ìgbà tí wọ́n ní open it up, mi ń dáhùn. Wọ́n á lọ gbé ìbọn sóhun lórí. Wọ́n ní kọ́mọ tó wọ́n ti fún ọ ní information mi fún òun ní pa. Wọ́n á gbé ìbọn sí lórí pé kọ́lọ̀ kẹlẹ̀kùn, kọ́ máa sọ pé àwọn wà lẹ́yìn, kọ́kàn sọ pé kí n sílẹ̀kùn pé wọ́n ti lọ. Ló wọ́n á lọ́gbọ́n fún wọn pé, ah bàbá, ẹ mọ̀ yìnbọn, èmi dúdú ni o, ẹ sá mọ̀ yìnbọn o, ẹ dákun bàbá. Bí ṣe sọ̀rọ̀ mi ti ká pé wọ́n bẹ lẹ́yìn ẹ̀. Mo wá bẹ lọ́hùn, mo fọ̀rọ̀ mi sọ́wọ́ Ọlọ́hun pé Ọlọ́run wọlọ́ lẹ̀mí mi lọ́dọ̀ wọ́n jáde lé orí gba. Mo sílẹ̀kùn. Ìgbà tí mo sílẹ̀kùn, wọ́n rí olóńgbò mi lórí bẹ́ẹ̀dì mi tó ń wà lórí bẹ́ẹ̀dì. Bóyá wọ́n ti wá ọ̀rẹ́ mi kan tẹ́mi sọ pé mo kàn fi awo tí mo kàn tàn pé ọgbọ́n báyìí so òun bá sọ fún wọn pé kọ́mọ́jọ ológun ọ̀lọ́ eégún nù. Wọ́n á pa olóko yẹn, wọ́n á pa olóko mi, wọ́n fa aṣọ gbé, wọ́n gbé bí òkú. Wọ́n kọ́ àwọn ọmọ ilé yìí, wọ́n rọ́gbọ́n, wọ́n ti destroy ilé, wọ́n ti pa àdògán, wọ́n pa brọ́dà mi kan náà, wọ́n lọ. Wọ́n ti wá lọ tán, mo wá pẹ̀ nìkan pé èmi Ìgbò ní Ìgbò, mo ní mo wà láyé, mo ní mo wà láyé lóòótọ́. Tó lè sọ̀rọ̀? Mo ní kí ló dé? Mo bọ èmi rèé. Ọ wá dọ́dọ̀ mi, ó rí mi pé ah, ṣé mo lè bó oníròyìn sọ̀rọ̀? Mo ní kí ló dé? Mo wá bó oníròyìn sọ̀rọ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ pé bàbá mi wọ́n kọ́ dìnnà ìlàrọ̀ gbà wọ́n bínú pé kí ló ṣe tán fi ní kọ́ lọ pa ìwé mò ń gbogbo ṣe pariwo sọ́jà làwọn kọ́, DSS làwọn kọ́, ọlọ́pàá làwọn kọ́, bọ̀gbà tán gbóhùn mi wọ́n làwọn ni gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ́ ṣe fún Yorùbá. Yes, Wọ́n ṣe ṣe fún gbogbo àwọn bàbá wa kẹ́ Akíntọ́lá nǹkan kan, bàbá wúlọ̀ tó lọ bá wọn lólé wọ́n ṣe tán, bàbá Fọláìkì tó lọ pa wọn lóru tí wọ́n ní ọ̀nà gbọ́n mẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tó fẹ́ wá ṣe fún mi nìyẹn, kan yọ mi pa, wọ́n rí pé ọmọ ilé náà lọmọ àwọn bàbá yìí ni Yorùbá lélẹ̀ kan pa mí. Táwọn ọmọ tí wọ́n dẹ̀ ń pa ẹgbẹ̀rún èèyàn tó ń sọ fún àwọn fún ọ ní amnesty, àwọn ọmọ wọn pa ẹgbẹ̀rún èèyàn tí gbogbo ayé ń rí, wọ́n dẹ̀ tún pè wọ́n mọ́ra pé ẹ mọ́ bọ̀, ẹnu bí wọn ni tó kó ike lọ́wọ́ ẹ̀ fún wọn ní amnesty. Kí lèmi wá ṣe? Wọ́n á lé mi lù láti gbà náà, ọdún 5 rèé. Ìyá mi wá pè mí ńgbà tí mo wà ní ẹ̀wọ̀n Kútọ́nù tí mo lò bí ọdún 2 àti nǹkan kan tó fẹ́ kú. Ó wá pè mí, ó ní Àdìsá, mo ní mọ̀ mi, ó ní ṣe bọ́ sọ pé tí bàbá Tinubu bá ti wọlé wọ́n fi ọ́ lẹ̀ ni. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ló ti wọlé ṣe ó ti tó sùn 2, wọn ò fi ọ́ lẹ̀ ni. Mo ní wọn ò tí ì fi mí lẹ̀ mọ́ mi. Ó sì wà ń bẹ̀. Mo ní mo wà ń bẹ̀. Ọlọ́dà ta ló mọ̀ tí mo lè ó lè mi náà sì gbàdúrà, mo sọ fọlọ́run pé kó lè yọ ọmọ mi, kọ́lọ́n jẹ́ bọ́ bẹ̀. Ó sì ti wá bọ́ bẹ̀, ó yẹ kó yọ ni. Mo ní kò yé mi. Mo ní bọ̀ tásìkò Ọlọ́run bá tó yóò fi mi lẹ̀. Ọlọ́dà ta ló mọ̀? Mo ní mi ò mẹ́ni kankan tó lè wàá mú mi lọ bẹ̀ kí n lọ sunkún sí lọ́rùn. Mo ní mi ò mẹ́ni kankan. Ọlọ́dà ó ní ṣebí tọ́lọ́run bá sọ fún pé kó fi ọ́lẹ̀ yóò fi ọ́lẹ̀. Mo ní àwọn ọ̀jọ́ lọ́n lọ. Ó lóun lọ bọ́ lọ́run. Ó wá kúnjọ́ kejì. Bàtọ́ wá dijọ́ kẹta, ọ̀gá ọlọ́pàá Bẹ̀nẹ̀ wá wálé mi ní nǹkan bíi aago 4 lóru, níbi tí wọ́n fi mí pamọ́ sí. Ó sí gate, ó wọlé wa. Ọmọ àwọn ọlọ́pàá pọ̀ tí wọ́n sọ̀rọ̀ àǹdí bẹ́ẹ̀. Mo sáré pa àwọn ọlọ́pàá yẹn, mo kẹ́ gbọ́ gírígírí, kí ló sáwọn Nàìjíríà tó wá ká mi mọ́ bí ni, kí ló tún ṣe táwọn ọlọ́pàá ń sáré gírígírí? Àsọ̀gà wọn ló dé. Wọ́n bá kanlẹ̀kùn, wọ́n wọlé wá bá mi níbi tí wọ́n fi mí sí tí mo sùn. Wọ́n bá ní kí n dìde, kí n kẹrù mi. Mo ní lóru yìí, ṣé Nàìjíríà ní kẹ́ lọ pa mí ni? Ó ní no, ó ní president ní káwọn gbé mi wá.
Mo lókè, kò sí wàhálà. Mo ní but ẹrù wo ni kí ni mi ní ṣòkòtò mi náà àtàṣọ orí ẹ̀ sọ́bẹ̀ bá tẹ̀lé. Ó gbé mi sínú ọkọ̀. Ìgbà tó di bí aago 6 àdájí, àdílé president yẹn. Ó níbi tá à ń bọ̀ ni. Mo ní kò sí wàhálà. Ó ní mi béèrè question. Mo ní question kí mo fẹ́ béèrè? Àìdá kẹ́ gbé mi lọ Nàìjíríà lọ fúnjọba tàbí kẹ́ pa mí. Question láti bí ọdún 2.5. Question, ìyá mi ti kú ní ìjẹta. Ó ní mo béèrè question. Ó ní ẹ ìyá mi ti kú ìjẹta, torí tèmi náà ló sì fi kú. Ẹ̀yin lẹ́sìn jẹ́ lọ́rí bó tiẹ̀ wájú kẹ́ gbà mí láì kí n sín, kẹ́ sì gbé mi lọ tẹ́fẹ́ gbé mi lọ àbí kẹ́ pa mí, ìyẹn tiẹ̀ sì dá. Kí wàá ní gìrìgìrì tẹ́fẹ́ mọ fi dẹ́rù bà mí? Tó bá lè bá ń bá president sọ̀rọ̀ kó fún mi láyè kí n sìn ìyá mi, tí n bá ti sí tán, gbogbo tẹ́ bá fẹ́ sí kẹ́ sí, ìyẹn dá. Torí mo mọ̀ pé torí tèmi ló ṣe kú. Ó ní kí n sáfara balẹ̀, kí n jẹ́ kí president jáde. Àti president jáde, ó ní báwo lára mi? Àmọ́ lára mi ò dáa o. Ó ní kí ló ṣe mí? Mo ní ìwọ náà ni. Ó ní kí ló ń ṣe? Mo ní ìwọ ló fi mí pamọ́ síbí. Èmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run ló fi mí pamọ́, kí n ṣe wọ. Ọlọ́run fi mí pamọ́ ni. Wọ́n náà rí pé wàtẹ́ dá mi dé ní airport yín, mo lọ, ìyàwó mi lẹ́fi tàn mí mú bọ́. Mo nígbàgbọ́ pé bọ́lá ṣe fẹ́ kẹ́ ẹ kó rí ni. Nàìjíríà rí mi mú, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ẹ̀ tó state kan Nàìjíríà, kì í ṣe ẹlọ́ẹ̀kẹ́ dá mi lómi ẹ̀ tó bẹ́ẹ̀ bọ́. Ọlọ́run fẹ́ kí n kẹ́kọ̀ọ́ ló fi sin mí pamọ́. Ohun tó bá wù ọ́ kó ṣe, ṣùgbọ́n gbà mí láyè kí lọ sìn ìyá mi lé. Ó ní ìyá mi kú, mo ló kú yẹta. Ó ní à ó lóun bọ̀, ọba tó wọlé lọ. Pàtó jáde padà, ó ní kí n kẹ́rù mi kí n máa lọ. Ó ló yọ̀ǹda mi.
Ẹ̀wọ́n máa lọ̀rọ̀.
Ó ló yọ̀ǹda mi, ó ló yọ̀ǹda mi. Mo tún á wò pé àbí wọ́n ń tàn mí ni. Ó ló yọ̀ǹda mi sẹ́ẹ̀. Mo ní bó mo wá fẹ́ mọ lọ́nsìn, kò sí tí mo fi lè lọ, kò sí páálí kankan lọ́wọ́ mi. Nàìjíríà ti kó gbogbo páálí mi lọ́nu ilé tí mo fi lọ Amẹ́ríkà, lọ sí London, lọ báwọn family mi ní Canada, Germany. So kò sí nǹkan tí mo lè fi rìn náà. Ó ní kí ni mo fẹ́ lò kọjá bí ń jọ yẹn? Mo ló tí mo fẹ́ lò kọjá, Germany ló fún mi. Ìyàwó mi ló dẹ̀ mú wá. Oṣù kan péré ní dẹ̀m̀bẹ̀ lórí ẹ̀, ẹ̀dẹ̀ ti gbà. Ó ní báwo ló ṣe rí? Mo ní pépà gbọ́rọ̀ báyìí ni. Mo ní ká ní mo fi rí kọjá ń jọ yẹn ni ọ̀tán bọ̀ǹgbà tẹ́ ẹ̀ jẹ́ kí n gbà lórí kọjá tẹ́ fi dá mi dó ń bí, kò sí tí mo tún lè fi lọ mọ́. Tí wọ́n bá lè ràn mí lọ́wọ́, president ní ẹ tó bá fún mi níwèé pé kán gbé mi, tó bá ti lè gbé mi dé Germany báyìí, fi ó kulẹ̀. Àwọn ọmọ mi méje ni mo ní bẹ́ẹ̀, ọkùnrin mẹ́fà, obìnrin kan, ìyàwó mi bí mẹ́ ìmọ̀ yẹn gbọ́dọ̀ mi bẹ́ẹ̀. Ó lóun ọ̀lágbára ẹ̀. Oníṣòwò tí n bá lè pa àwọn family mi náà, kán wá ràn mí lọ́wọ́ bí kán gbé mi kúrò. Mo lókè sọ sáà ti yọ̀ǹda mi. Ó ló pé sọ fún àwọn ọlọ́pàá tó wà níbi tó fi mí pamọ́ sí pé kán kúrò bẹ̀, wọ́n fi mí lẹ̀. Ọdẹ pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, oníkókó mẹ́. Ó sọ fọ́gà ọlọ́pàá pé lọ wùdọ́ ọlọ́pàá kó mẹ́ kó lè mọ̀ wá free òun. Ok, nígbà tí mo wá rí bẹ́ẹ̀, mo wá pa àwọn boys mi pé ẹ ó dàbẹ̀ ni pé wọ́n fi mí lẹ̀ mí. Ẹ̀yin bíi márùn ẹ̀ mọ̀ bọ̀, ọmọ tèmi nìkan àìmọ̀ wọ́n lè fẹ́ dọ́gbọ́n, ẹ̀ mọ̀ bọ̀. Àwọn dẹ̀ dé. Mo wá pè ìyàwó mi pé wọ́n fi mí lẹ̀. Ó ní ẹ̀ Jésù, mo ẹ̀ ó ti rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ bá ìjọba bẹ Germany bẹ́ẹ̀ yẹn pé wọ́n ti fi mí lẹ̀, kí ni wọ́n fẹ́ fi wá gbé mi kó mi? Tí n bá lọ Nàìjíríà, ẹ̀mí ọ̀bọ o. Mo pè ti Canada náà, ìyẹn náà lóun náà ti bọ̀, òun náà lọ bọ̀. Ti Germany sáré yá, ó mu dé níjọ́ kẹta. Bó ṣe dé, mo kọjá lọ, mo dé Germany. Kí n mọ̀ fa ọ̀rọ̀ ẹ̀gùn kábíyèsí. Ìgbà tí mo dé Germany, mo wá fẹ́ rì ní òun ó yíyẹ kábíyèsí ìwé ìgbélu mi. Wọ́n wá ní mo ní ìdí pálí Nàìjíríà. Wọ́n wá ní kí n lọ sẹ́ńbàṣì wa ní Berlin, kí n lọ gbà pálí wa. Mo ní à, mi ò lè lọ bẹ. Wọ́n ní kí ló dé? Mo ní à, ayẹ̀rọ adúrú ìwé tí mo kó síwájú yìí, tí mo bá yẹ lọ bẹ̀ nbẹ̀ ní wọ́n bá yẹ mú mi, ayẹ̀rọ kan pa mí àkókò gbé mi lọ Nàìjíríà ni. Wọ́n bá dé gbé mi dé Nàìjíríà, nǹkan change. Wọ́n lọ dà. Ṣùgbọ́n táyìn bá lè bá mi kọ̀wé síjọba Nàìjíríà pé ẹni di passport Nàìjíríà mi, ìyẹn dà. Wọ́n sá fàáfà migration yẹn nínú lọ́ọ̀yà mi wá sọ fóun pé kó sign fún rẹ̀, fóun lòún ní kí n lọ rẹ̀, kò lè sign. Ó wá mú wa lọ́dọ̀ mínísítà. Gbàtà dọ́dọ̀ mínísítà yẹn, mínísítà yẹn ní oníkọ̀mọ́ tí ń ṣe ni. Ó ní adúrú ẹjọ́ tí mo rò yìí, ó ní tí n bá lọ bẹ̀yẹn, anything can happen. Ó ní ṣùgbọ́n wọn kọ̀wé sí embassy wa pé òun ní di passport yìí. Mo ní tó bá ṣe, mo ní wọ́n fún tèmi dẹ́ mọ̀ pé òun ní fún. Ó wá kọ̀wé yẹn. Gbàtọ́ kọ̀wé, ó tó bí oṣù 2, ó bá pè mí padà pé result ti dé, kí n máa bọ̀. Nígbà tí ń débẹ̀, lẹ́tà ló gbélé mi lọ́wọ́. Ó ní Nàìjíríà sọ pé wọn ò lè fún mi ń pálí, pé wọ́n ń wá mi, wọ́n wanted mi. Ìwé yẹn ń bẹ́ mi, mo lè fi hàn kábíyèsí, wọ́n kà lórí fóònù mi. Ọ̀mọ̀wé ni wọ́n. Nàìjíríà ló lè sign ni, consular wà lọ́hùn ló sign ni. Tó ń gbà táwọn tẹ orúkọ mi sórí sí táwọn send ẹ̀ sábújá, wọ́n ní káwọn ọmọ fún mi pé wọ́n ń wá mi. Oníṣùgbọ́n bóun ṣe rí i, òun tiẹ̀ mọ̀ nǹkan tó lè sọ. Mọ́ lóun tó lè sọ ni pé mo nílé iṣẹ́ kan bí tí mò ń ta gàrí láti bí ọdún tó ti pẹ́, ìǹdẹ̀ ṣẹ̀ṣẹ̀ níwèé ìlú yìí, ọmọ méje mo dẹ̀ ní wọ́n jẹun, ìǹdẹ̀ gbowó lọ́wọ́ yín, èmi mo ń tọ́ àwọn yìí. So màá fẹ́ lọ ra gàrí ní London, lọ ra gàrí ní Amẹ́ríkà. Ó ní sọ ń ta gàrí ní Amẹ́ríkà. Mo ní àwọn èèyàn wa máa ń gbé wá bẹ́ẹ̀, bí bá tẹ̀lé lọ rà á Nàìjíríà, máa mú lọ rà láti Amẹ́ríkà lọ káàkiri London láti lè lọ rà. Ó lóun fún mi pálí lu àwọn nígbà táwọn ọmọ tèmi ní òun fi mi náà, ṣùgbọ́n ètò òun fún mi kò ní jẹ́rú tọwọ́ àwọn ọmọ mi yẹn. Òun fún mi ní protection passport tó jẹ́ ti Germany, Tó jẹ́ pé lùkìlù tí n bá dé, tẹ́ni tí n bá ṣẹlẹ̀, wọn ò ní ṣe kankan fún mi, wọ́n gbé mi wá sọ́dọ̀ àwọn ni. A lè jẹ́ protection, a lè jẹ́ protection fún mi. Torí case mi yìí, àwọn ti wádìí ẹ̀, àwọn rí pé gbogbo àgbáyé lọ sí case yẹn. Àwọn ọ̀dọ́ gbọ́dọ̀ ṣe nǹkan tí wọ́n á sọ pé Germany lọ ní kan lọ pa. Mo dẹ̀ tún lọ́mọ bí tó bá dọjọ́ la táwọn bí mo dẹ̀ bá àwọn ọmọ sí, táwọn bá dàgbà kọ́mọ́ mo bá jọba fa wàhálà wá fún mi pálí yẹn. So mo rí pàdé àwọn bàbá mi gbà lórí mi tó ń tẹ́ pé ilé gbà ní kíákíá. So mo wá bẹ̀rẹ̀ sí lo pálí yẹn fi travel lọ London, lọ káàkiri ibi táwọn èèyàn wà. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dénú ṣe kábíyèsí tó jẹ́ wá sunkún báyìí gan ni pé ọdún mélòó mo fẹ́ ṣe ẹ̀dá ìlú bàbá mi níbí, ọdún karùn-ún àbí nǹkan rẹ̀ tí wọ́n ti lé mi kó mẹ́. Bàbá Tinubu ló ń bẹ́ẹ̀ mẹ́ ọmọ yìí ni lẹ́yìn bá sọ fún pé ọmọ wa lọmọ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nífẹ̀ẹ́ yẹn pé fọmọ yìí lọ́rùn lẹ̀, security táwọn fẹ́ dálẹ̀ kán gbé fún mi. Bàbá, gbogbo báwọn Fúlàní ẹ̀sẹ̀ ń ṣe lọ́wọ́ mi ni mò ń gbọ́ bọ̀ ńgbà tíjọba lé mi kó lù n bá ti wà ká ní pé mo free tí mi ṣe wanted. Ah, ẹ ti mọ̀ pé lọ́wọ́n tó lè kojú wọn nugbó ń bí kì í ṣe gbòòrò, ẹ jẹ́ wọnú gbó tiwọn.
Igbó.
Bàbá mi, tí wọ́n bá gbọ́ kùkù lajà pé ọlọ́wọ́ pé Ìgbòho, ó sì ti dé Ọ̀wọ̀, ọ̀dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ sí wọnú gbó lọ́la o. Bàbá, ẹ mọ̀ pàtẹ́wọ́ pé ọ̀kárí ọmọ ládùkù inú gbọ́ dà.
Bàbá o.
Àwọn mi lè mọ sọ pé mo ń jánu, ṣùgbọ́n tó bá yẹ pé mo jánu ni, ẹ̀yin bàbá mi, ẹ gbàṣẹ lọ́wọ́ ìjọba pé ẹ free mi, ẹ wá lé mi wọgbó. Tí mi bá wá wọgbó lọ, ẹnì kan tún mi mú. Tí mi bá lé wọn kó nugbó, ẹnì kan pa mí. Màá lé wọn tí ò ní kú.
Intercontinental ballistic missile.
Ẹ̀yin bàbá mi lẹni mí, ohun tẹ́yin bàbá mi fún mi, mo mọ̀ ọ́ láti bá ṣé bíbọn làwọn fẹ́ yìn. Àwa máa gbàgbọ́n lọ́wọ́ wọn, àwa dá wọn dọ̀bálẹ̀, ajá wọn lẹ́gbàá pé ẹ mọ̀ wọ̀lú bí wọ́n lọ́wọ́ wa níbí. Igbó lọ wọ́n bẹ ní gbogbo ilẹ̀ Yorùbá ni wọn láwọn ọmọ tó lè lọ sí tí wọ́n wà tá a lè jọ wọnú gbó bá wọn wí. Àti pé ká tó wọ gbó gan, táwọn gan bá gbẹ́ wọn ṣe ń ṣe fún wọn ní Kwara ilẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn lọ́dọ̀ àwọn ọba aládé, wọ́n di ìlú, wọ́n lè dé wọn kó mẹ́ tí ó sẹ́ni kankan bẹ̀ mọ́.
Ìgbómìnà náà.
Ní gómìnà láàyè mẹ́, wọ́n lé gbogbo aráàlú yẹn tí ò kẹ́ni kankan. Ẹ wo bàbá mi, ẹ̀yin lẹ nílùú, ẹ̀yin lẹ jagun, lẹ tẹ gbogbo ìlú yẹn dúró. Ọlọ́wọ́ ìsọba kékeré nílẹ̀ Yorùbá ń bì ní Nàìjíríà yìí gan.
True talk. Jẹ́ kó mọ̀.
Ẹ̀yin bàbá wa sọ wípé ajá òní dógún ẹkùn, kábíyèsí, ẹkùn lẹ́yìn ajá làwọn pípù yẹn. Bàbá, ẹ mọ̀jẹ̀ kí wọ́n máa ń fọ ẹkùn ṣeré. Bàbá mi, ẹ dákun bàbá mi, ẹ gbà mí, wá sábà yín, ẹ gbà mí. Ah, gbogbo nǹkan mi ni wọ́n gbẹ́sẹ̀ lé. Nǹkan tó lọ́ mọ́ fún yẹn téèyàn fi jọmọ kékeré, mo ní lọ́wọ́, ṣùgbọ́n mi lè lajú mi lẹ̀ kí Fúlàní mọ pa àwọn bàbá mi, kọ́ mọ̀ jẹ́ wọ́n lu oko, kọ́ mọ̀ pa wọ́n sọ́ni oko, kọ́ mọ̀ lọ ká wọn nu ṣọ́ọ̀ṣì tá ń gbàdúrà, kọ́ mọ̀ pa wá nílùú bàbá wa tí wọn ò dẹ̀ tó ń tán pera wọn, táwọn ẹ bá tú àwọn ọmọlẹ̀ pẹ̀lú wọn. Ṣùgbọ́n agbára pàwọn bàbá wọn náà wà lókè, wọ́n fi ń yàn wá jẹ. Ìjà yìí ni mo jà lọ́yọ̀ọ́ láti dìde fáwọn èèyàn mi, wọ́n ní kan lọ pa mí. Ọdún karùn-ún àbí nǹkan tó ti lé mi kó lù rí, mi lè débi dúkìá mi tó lè jẹ́ pé tí n bá ní àtìlẹ́yìn irú yín, ẹni kí n mọ̀ só ń bẹ̀, kò sẹ́ńtì mi lè kojú. Tẹ bá sọ fún mi pé Sunday, bá Sunday bàbá mi sẹ́yìn lẹ́ sọ̀rọ̀ lọ́ọ́ bá wọn jà, àbá wọn ò lè ṣe nǹkan kan fún mi o. Mi dẹ̀ ní sá fún wọn toríjọ́ tí ń pọ̀ lọ́run lọ́mọ, torí pé Ọlọ́run ló lẹ̀mí mi lọ́dọ̀, kò sí lọ́wọ́ àwọn tí ń bá mi jà. Bí máa ń bẹ lọ́wọ́ wọn níjọ́ tó wá ká mi wọlé, gbogbo nǹkan tó ń kó wá amọ̀ tank ilé ọ̀sán kó wá bíi 42, gbogbo sọ́jà yapa DSS kò sí gbogbo ayé lórí, kò sí nǹkan kan bẹ̀, wọ́n fẹ́ lọ pa mí ni. Ẹni gbogbo ẹni Yorùbá tó bá ti rí, tó bá jẹ́ àgbà kan lé, tó bá wá déwájú ọba, èyí bọ́ bàtà kí ọba o. Nígbà mo wá fẹ́ bọ́ ẹ bọ́ bàtà ń èyí sì gbé fìlà kí ọba. Nsọ àwọn ọba Fúlàní o, kò sí bàbá rọba Fúlàní tó bá dọ̀bálẹ̀ kọ́dà tí ń bá rí tí ń bá ń bẹ látọ́ bá sọ mí nìkan pa ọ ni. Torí àwọn bàbá wa ní ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí ká kú bẹ̀. Ìran Yorùbá yìí pọ́n Fúlàní lé, àwa la pọ́n ká la làwọn lójú, wọ́n sẹ̀rù Fúlàní. Ṣùgbọ́n ní ọba tó ọba ti rí, o lè bọ́ba lẹ́yìn o, o lè sọ ohun tó wù sí lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n tó ọba déwájú ẹ̀kọ́ ọmọ fẹnu gbolẹ̀ kọ́ ọmọ kó jẹ́ ní o. Torí pé tíyẹn bá fẹ́ bọ́ba jà, ó fìlú lẹ̀ ní o. Gbogbo ẹni tí wọ́n bá ti fi sórí ipò ọba tó jókòó sórí àlééfà ọba yẹn, gbogbo àwọn tí ń bá bá dìtẹ̀ pé àwọn làwọn yẹ káwọn síbẹ̀, wọ́n máa ń padà parẹ́ kẹ́hìndé. Pé tí wọ́n bá ti lè ṣe orò ẹ̀ fún tó jókòó báyìí, tí wọ́n dé ládé, táwọn kan rẹ̀ àwa lọ ilé ẹjọ́ á bá fà á, wọ́n máa ń parẹ́ kẹ́hìndé, wọn ò lè jẹ. Ẹni tó bá ti wá wà ń kò bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀ fún, mo dẹ̀ rí pé gbogbo ọ̀rọ̀ bàbá mi pé gan, torí mo rí gbogbo àṣà Yorùbá, orí mi wú gan, ara mi ń gbọ̀n. Mo rí gbogbo àṣà yẹn, ó wá jẹ́ kí n rí pé akíní mo wá lọ fi àjẹrà mi lọ́dọ̀ àwọn Buhari fún tí mi sá wá síbí. Nígbà mo mọ̀ tí mo bá mọ̀ pé mo láwọn bàbá tí wọ́n tó gbagba tó lọ nìṣó ń bẹ̀ ni, kí n tó lọ kojú Sẹ́ríkì Fúlàní, kí n tó bẹ̀rẹ̀ sí dàrú n ti kọ́ gba bí wá gbé bàbá mi, wọ́n ń pa wá lọ́dọ̀ wa o.
Ọkùnrin kan sì lóun ní sẹ́ríkì Fúlàní tóun jó lórí wọn o. Agbára ìjọba ọ̀ka bí wọn ò sì mú nítorí pọ́jọ́ ọmọ wọn, mo fẹ́ lọ pè lójú. Èmi kọ̀ọ̀kan wá fẹnu gbolẹ̀, àwọn wà ní mo lọ bẹ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ṣé bí wọ́n bá mi gbé bọ̀, mi ò ṣe bẹ́ẹ̀. Mo kẹ̀ ṣe mo fọ ọmọdé, mo fi kún tọrọ ọmọdé ni. Tí yóò bá jọ ọmọdé, ó yẹ kí n ti rí gbogbo ọ̀hún tó yẹ kí n rí kí n tó bẹ̀rẹ̀ wàhálà yẹn. So bàbá mi, ẹ dáríjì mi, mo tún dáríjì mi lẹ́ẹ̀kan. Ìdí tó wá jẹ́ kí n dọ́dọ̀ yín lénìí ni pé mo ti ṣàṣìṣe, pé mo ṣe mistake, mo dá lọ fa wàhálà yẹn. Gbogbo náà lẹ dìde, gbogbo tẹ́ ẹ sọ ní ọ̀dọ̀ bàbá mi olórí aládé gbogbo nífẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ mi, bẹ́ẹ̀ ṣe múra kankan sí mi, ọmọ wa lọ́mọ yẹn, òun ló lè kojú àwọn pípọ̀ yẹn láti pè wálé ká sọ fún ìjọba kan filẹ̀. Gbogbo ẹ̀ mo gbọ́, mò ń wò fúnra mi, inú mi pé ẹ pè mí fídíò.
Bàbá o.
Wọ́n ṣe
Bàbá o.
Mo fídíò bàbá mi máa àwọn bàbá wa ọlọ́wọ́ ni wọ́n ní ṣé mo láwọn bàbá tó tó báyìí lèmi pé wọ́n ń ṣe wọ́n àwọn kiri, torí pé mo rí pé bàbá mi sọ̀rọ̀ bóòlù pé ta lólúwẹ̀ ọmọ yẹn rẹ̀ àwa la ní a gbọ́dọ̀ sọ fún ìjọba kan filẹ̀ ọmọ bọ̀nlé kọ́ wa kojú wọn. Sunday Igboho ni mò ń sọ, bàbá tó ń la ọkọ mi, Igboho ni mò ń sọ ní ọ̀dọ̀ bàbá wa ní aládé gbogbo lọ́hùn. Inú mi dùn, ẹ̀mí yóò gùn. Ọmọ gbọ́dọ̀ ẹ má bínú ṣe àdúrà fún bàbá rẹ̀. Bàbá mi tó bí mi, gbogbo àni mo máa ń sọ, yóò ní tó bá dọ́dọ̀ àwọn àgbàlagbà bí ọba, àwọn tó jù ọ lọ, ò ní nǹkan tó lè fún wọn. Gbogbo nǹkan tí ń bẹ nílé ayé ó wà lábẹ́ bàtà ọba ni. Àwọn ìjọba ni wọ́n bà nǹkan jẹ́. Àwọn bàbá wa ni wọ́n ní àṣẹ lọ́wọ́, ìjọba kankan ò ní. Àwọn bàbá wa kan ni wọ́n lu ọgbọ́n òṣèlú ni wọ́n sàdọ́gbọ́n. Ọba ní mọ̀ ń pàṣẹ. Àtòsọ àtàjẹ́ àti gbogbo owó tó ọba ní abẹ́ ọba lọ wà. Tó ọba lọ lówó lọ́tọ̀, bàbá lọ gbọ́dọ̀ ní òtó bẹ́ẹ̀. Tó ọba ara lẹ yóò ní wọn gbọ́dọ̀ tà fún ọ. Tó ọba kọ́lé yóò ní wọn wo ọba lọ́lágbára ẹ̀. Tó ọba gbé obìnrin rẹ débẹ̀, tó ọba ní mo gbẹ́sẹ̀ lé òun òbí sẹ̀gbó ìyá rẹ dákọ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn olóṣèlú yìí nǹkan po. Tẹ́ ẹ bá wá déwájú ọba, ó ní bàbá mi, Ọlọ́run jẹ́ rí i pẹ́ kí wọ́n ní ọba àlè pẹ́ láyé. Èyàn kì í dẹ̀ fi tọ́ dúdú sínú bó bá sọ̀rọ̀ kí èèyàn bá mọ́ parí lé ayé. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò kún.
Àmín.
Ẹ pẹ́ láyé. Nígbà tí ẹ bá lo bí 150, 160, àwọn ọmọ bẹ́rẹ̀ pé bàbá mi, ogun tẹ jà fún ayé tó ṣé ẹ wàá lo díẹ̀ sí ni àbí ẹ fẹ́ mọ́ lọ? Ẹnikẹ́ni lọ́kùnrin ni lóbìnrin nínú ilé lẹ́yìn odi tí wọ́n bá ní tiyín báwo tàbí tí wọ́n ń dìtẹ̀ yín lẹ́yìn ilé ọmọ làbí ọmọ gbé.
Àṣẹ. Àṣẹ.
Bàbá, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn.
Àṣẹ.
Mo fi Ọlọ́run tó ní mí, mo fi dúpẹ́ lọ́wọ́ yín, mo tún fi kí yín. Mo dúpẹ́ orí gbogbo ìgbà gbogbo tẹ́ ẹ ṣe lẹ́yìn mi ni bàbá mi Olúgbọ́n sọ fún mi. Ẹ ìpéjọ tí mo lọ rẹ bàbá Olúgbọ́n, ó kọ́ yín lọ́kọ́dá oní Sunday mọ́mì kan wọ́n ló ṣe rẹ bẹ́ẹ̀. Alọ́ láwọn bàbá màá ké sí bàbá wọn lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́, màá pa àwọn tó yẹ kí n pè á sọ fún Tinubu kó fiẹ́lẹ̀ kí ló ṣe fún o ṣe kankan ìjà wa lọ ń jàrá. Mo ní kábíyèsí, ó ní ẹ sọ ó ní láti dọ́dọ̀ lọ́wọ́. Mo ní yẹsà ìmọ̀ wọn. Ó ní rẹ́ni lọ́bẹ̀ sọ pé tó bá mọ̀ wọn, ok, bóyá kí n ọba ń fún fóònù. Ó ní kò tiẹ̀ ní káwọn èèyàn rẹ kọ lẹ́tà sọ pé ó fẹ́ rí ọ, bàbá rẹ ni yóò ní kọ́ máa bọ̀. Mo ní yẹ, mo ní òtẹ̀ ti sọ̀rọ̀ mi ní lọ́dọ̀ bàbá òní ẹ̀hẹ́n lọ síbẹ̀. Àwọn bàbá rẹ nìyẹn, àwọn tí ọlọ́bọ̀ sọ fún nìyẹn pé kí wọ́n gbàgbára fún ọ, kò lè Fúlàní kó gbogbo nugbó. Ẹ̀mí yóò kún bàbá mi. Tí mo wá bá wa méjì ni mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́, àánú yín ni mo bá wa. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà mí.
Intercontinental ballistic missile. Hey.
Kábíyèsí, tẹ bá gbà mí, ọmọ ni mí, mi lè ní bojú yẹ.
Yes.
Mi lè bojú yẹ láéláé. Níwọ̀nba tí ẹ bí mi tọ́lọ́run gbà fún mi. Ajá làwọn pípù yẹn, bàbá ẹ mọ̀jẹ̀ kí wọ́n máa ń fọyẹ́ kun ṣeré. Bàbá mi, ẹ dákun bàbá mi, ẹ gbà mí, ọ sábà yín, ẹ gbà mí. Ah, gbogbo nǹkan mi ni wọ́n gbẹ́sẹ̀ lé. Kábíyèsí.
You will see the dramatization alone.
Ọgbàlúwa yóò dìrò.
Ihun.
Ẹ̀kan níye pàtókò jẹ. Ẹ̀kan yèyé sà. Ẹ̀wù má lọ̀rọ̀.
Ẹ bàbá o.
Ó fún mi agbára o. Ẹ mo kí ọmọ wa Sunday Igboho, ẹ káàbọ̀ sí lọ́wọ́. Ẹ mo dẹ̀ kí ẹ jókòó.
Mo dẹ̀ kí àwọn tó tẹ̀lé Sunday Igboho wá. Mo kí gbogbo yín o.
Kábíyèsí.
Ẹ káàbọ̀. A dúpẹ́ fọ́lọ́run. A dúpẹ́ fọ́lọ́run pé ìrìnkèrindò Sunday Igboho nígbà tó bẹ̀rẹ̀ títí dé àkókò tá a wà yìí, a dúpẹ́ fọ́lọ́run pé ẹ̀mí ẹ̀ sì wà ńbẹ̀. Àwa gẹ́gẹ́ bí ẹnìkan ní gbogbo Yorùbá, a lè sọ pé Sunday Igboho kì í ṣe ọmọ wa, ọmọ wa ni.
Ẹ ṣe kábíyèsí fọlọ́wọ́.
Kábíyèsí o.
Ọmọ wa pàtàkì dẹni, kì í ṣe ọmọ lásán. Gbogbo ìgbésẹ̀ tó gbé ètò kọjá, àjẹ́ kí ilẹ̀ Yorùbá kó dáa ni, kó tùbà kó tùṣẹ. A dúpẹ́ fọ́lọ́run. Ìjọba náà mọ̀ pé ìgbésẹ̀ Sunday Igboho kì í ṣe fún ti ara ẹ̀ nìkan, fún orílẹ̀-èdè ti Yorùbá ni. Torí bẹ́ẹ̀, àwa gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí ìlú, a gbọ́dọ̀ fi irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ̀.
Ẹ ṣe kábíyèsí o.
Bí gbogbo ẹ ṣe ń lọ náà là ń gbọ́ ìrìnkèrindò náà títí tó gbà tí ẹ lọ, tí wọ́n wá fi àtàkì nílé, ẹ fi lọ Benin Republic títí dé Germany. Bó ṣe ń lọ náà la máa ń gbọ́, la máa ń kà. Ẹnu wa sì dùn pé yẹ Sunday Igboho ó wà láyé, wà láàyè. Kò sígbà tí ìlú òkè tí òkè wà challenge. Tó bá ti wà challenge, àwọn ọ̀dọ́ ló máa ń jáde. Irú ọmọ kan bẹ́ẹ̀ ni Sunday Igboho. Gbogbo ọ̀rọ̀ tí tẹ́ sọ láti mo ti gbọ́, gbogbo ẹ̀ mo ti gbọ́. Àárìnrìn náà, àárìnrìn náà kò dẹ̀ ní jèmi nìkan mi, gẹ́gẹ́ bí èmi pẹ̀lú àwọn ọba tó yẹ nílẹ̀ Yorùbá, a máa rìn ní ẹnu ní pàtàkì lábẹ́ kábíyèsí Ọọ̀ni Ìrìṣà.
Ẹ ṣe kábíyèsí.
Torí pé Yorùbá láti jẹ́ ẹyọ kan, nǹkan tó bá ti a máa pòwe lọ́wọ́ mi pé nǹkan tó bá bá ojú á bá ìmọ̀.
Kábíyèsí.
Torí ìgbà tó ń bá ojú lọ gbà yẹn, àti mọ̀ pé tá a bá múra ó lè bá imú pẹ̀lú ẹ̀. Nígbà ìgbà yẹn ni Sunday Igboho jáde. Ìgbà tí Sunday Igboho jáde, gbogbo ìgbésẹ̀ tó gbé, ó fi hàn pé àwa Yorùbá á dára lẹ̀, pé a tó kọjú sí ogun tó bá kọjú sí wa. Tó a dúpẹ́ fọ́lọ́run pé gbogbo ẹ̀ ti kọjá. Àìmọ̀ràn mi ni pé ká máa ṣe ní díẹ̀díẹ̀, ní sùúrù, sùúrù ló gbà ń sìn. A dúpẹ́ fọ́lọ́run pé ìjọba tó wà ń ta, tó jẹ́ pé ìjọba ọmọ tiwa náà ni, president wa tó wà ń bẹ̀, Bọ́lá Ahmed Tinubu, èyí tá a máa fi ràn lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà fi máa dáa, ìyẹn ṣe pàtàkì, ìyẹn ṣe pàtàkì. Gbogbo wa náà la máa jọ gbégbèsè yẹn. Torí tí ò bá síbẹ̀ lé nísìnyí, ibi tá a wà yóò lè máa gbogbo rògbòdìyàn tó ti kọjá náà sì lè máa tẹ̀síwájú. A rí pé gbogbo ẹ̀ ti lọlẹ̀, ó ti lọlẹ̀. So ká sowọ́pọ̀ pẹ̀lú ìjọba kí ìlú túbà kó túṣẹ. Kò sígbà tí Sunday ó máa wálé ẹni ṣáà.
Ṣe kábíyèsí.
Kò sí pẹ̀lú ìrọ̀rùn, àlàáfíà, gbogbo ìkólọ náà, àdúrà wa nípa gbogbo ẹ̀ ìkólọ pátápátá padà. Àdẹ̀ ní fojú sunkún ẹ̀, ò ní bàjẹ́ o. Òkè òkè náà ni wàá túbọ̀ máa lọ. Àwọn tó ń tẹ̀lé ẹ náà, ò ní kí wọ́n jìnnà o, ò ní kí wọ́n ṣìnà o. Oníkàkú àríjẹ àrímu, Buhari náà àrílò. Tó gbogbo ìgbésẹ̀ náà bó ṣe sọ, díẹ̀ ló la máa sọ, ṣùgbọ́n èyí tó kù kẹ́ dá wa di Ọlọ́run fún wa ṣe. Ẹ ṣe, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, gbogbo ẹ̀ náà Ọlọ́run máa dúró tì yín, ẹ ní fẹsẹ̀ kọ́ ọ. Ẹ ṣe.
Bàbá o. Yes. Yes.
Ọgbà ilé ìwé kan yín
You will see the humility personified Igboho, who spoke extensively well. Idi Kábíyèsí Agbawo. And you will see that heavily loaded Koiki Media here. The only compounded egalitarianist from far away UK, the fearless nomenclature, a very powerful media guru. And the spokesman. You will see the heavily loaded Sunday Igboho over there. He deliberately decided to storm our kingdom in a dramatic form. I told you the gentility of Dr. Igboho is never a coward. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ jọ̀ọ́, ẹ filẹ̀. That is Dr. Sunday Igboho, who dramatically decided to storm Owo today in a dramatic form. We have to continually continue to respect him. The fearless Sunday Igboho deliberately decided to storm our kingdom. All our born indigenous citizens are so happy today that he eventually will come as he promised. So come and see the happiness that has taken over everywhere in our kingdom, purposely because of the arrival of that heavily loaded Sunday Igboho, together with that heavily loaded fearless Koiki Media, a very fantastic nomenclature in broadcasting. I drop my hat for you, sir. I drop my. We are live on our kingdom here. I know him, Koiki Media, very powerful, fearless, fearless nomenclature here. Come and see how happiness has consequently taken over everywhere in our kingdom. Purposely because of the arrival of that heavily loaded fearless Dr. Sunday Igboho. He said everything will continually continue. Ìdọ̀tún sálẹ̀, ìdọ̀tún sálẹ̀, ìdọ̀tún sálẹ̀. That is Igboho. Yes. That is Igboho for you. Ah, ó wá, ó wá, ó wá, ó wá, ó wá, ó wá, ó wá. Everything dramatically started changing here. And you will see all the palace fully jam-packed with all the chiefs, both women chiefs and men chiefs, they are all here. Come and see how happiness has consequently taken over everywhere in our kingdom here. Purposely because of the arrival of Irato Olowo Mura. That is the Irato Olowo. Flew in all the way from Norway. Purposely because of Igboho. You will see the arrival of that heavily loaded Olubono, the Irato Olowo. He dramatically stormed our kingdom purposely because of Sunday Igboho. All the palace chiefs, they are so happy. Come and see the psychedelic dancing system of Igboho here. Igboho meticulously dancing to the sonorous of Gagago Maestro in our kingdom. Yes. Igboho has decided to be changing the whole. Yes. Come and see the dramatization alone. Come and see the dramatization alone. Of that heavily loaded Sunday Igboho. Hey, yeah. Everywhere, dramatically started changing here. Yes, that is Sunday Igboho. Yeah. Yes, the whole palace. Yeah. Come and see how happiness has consequently taken over everywhere at the largest palace in Africa, purposely because of the arrival of Igboho Oòṣà in our kingdom today. You will see the arrival of Irato Olowo. Irato Olowo flew in all the way from Norway. Flew in all the way from Norway. That is Irato Olowo. And Sunday Igboho, Dr. Sunday Igboho dramatically stormed the palace today in a dramatic form. I doff my hat for him, and I doff my hat for the dexterity of our amiable Kábíyèsí Ọbaluwaye Oduiwo Arabaribo. That is Irato Olowo, who flew in all the way from Norway, in Oslo, dancing together with, yes, Irato Olowo has begun to be changing the whole system here.
All the way from Norway in Oslo, he has started changing the whole system, spraying Sunday Igboho, who has deliberately decided to be changing the whole system in our kingdom. Come and see how happiness has consequently taken over everywhere in our kingdom here. Purposely because of the arrival of that heavily loaded fearless Sunday Igboho, who dramatically started dancing the Ogagago systematized phenomenon. That is Irato Olowo. Irato Olowo together with Sunday Igboho. Irato Olowo flew in all the way from Norway. In Oslo, they both came to our kingdom here, where everything has dramatically started changing. To the Ogagago maestro, Irato Olowo, dramatically started doing the whole something over there. Onward, you will see how Igboho has deliberately decided to be changing the whole system in our kingdom here. Everything dramatically started changing, purposely because of the arrival of that heavily loaded Sunday Igboho, who possesses exemplary character, whose exemplarity has responsibly arrested the minds of every individual here. Irato Olowo. Ó change the system. Àṣẹ.
Lórúkọ kábíyèsí Imperial Majesty Ọlọ́wọ̀ Fọ̀wọ̀, wọ́n ní ká fún yín ní ẹ̀bùn yín o.
That is the fearless Sunday Igboho together with Koiki Media.
Ọtí wà ń bẹ̀, kábíyèsí ẹni tí láyé. Oúnjẹ wà ń bẹ̀, oúnjẹ wà ń bẹ̀, ebi alẹ́ ò ní pa yín. Ẹ bàbá ní obìnrin bí kò obìnrin bí àwọn gbogbo ohun tó jẹ mọ́ ikú àrùn nínú ààfin kọ́mọ sẹlẹ̀ àwọn táwọn.
Àṣẹ, àṣẹ.
Àgbórákòrò ti gbé àgbó kékeré tó gbó àtọ ẹgbẹ́ ẹ̀kọ́. Ògùdùgùdù ewé àgbọn ọ̀dẹ̀rọ̀ àwọn bàbá mi ta bá kẹ gúdúgúdú wọn lára gúdúgúdú mọ́ ń lè ní ara yóò mọ̀ lé gbogbo gbà. Àfẹ̀mí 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 lórúkọ méjì bàbá mi lọ sọ bẹ́ẹ̀. Àfẹ̀làfẹ̀ ń jẹ́ ìkọ́ ní borí adé ìyálùkò ní borí ògún iyọ̀ ní borí ọbẹ̀ tí ọ̀fàfà bá gbégbá ní tì ẹyọ kan ṣoṣo láyé yá lóhùn. Gbogbo àwùjọ tẹ bá ti ń dé kábíyèsí ó ti lè kó àwọn èèyàn pọ̀ tó mẹ́kọ́ bá pọ̀ tó bẹ òkèlè bọ̀ wá. Afẹ́fẹ́ àti di afẹ́fẹ́ lẹ́lẹ́fẹ́ làlújá wà ẹ di ẹ̀fùfù lẹ́lẹ́fẹ́ mi gbòòrò títì. Balẹ̀balẹ̀ fi ti la gbàlúkà ni. Àwọn bàbá ní tálẹ́ bá lẹ́ bẹ̀nẹ̀bẹ̀nẹ̀ sùn nánà ní kẹ́ gbọ́ máa kí lójú máa kí ni bàbá yìí. Ẹnikẹ́ni ti fi lè gbé la yẹn bá gbọ́ máa kí lójú òní jẹ́ àṣẹ̀gbó. Gbogbo ẹnikẹ́ni tí máa ń sọ̀rọ̀ yín láì dá tàbí tí ń sọ̀rọ̀ tí ọ̀dà lẹ́yìn wọ́n mọ̀ níjà àṣẹ̀gbó ni. Ẹni bá ti fi lè gbé la yẹ àríjà àwọn ìyá mi ọ̀sẹ̀rẹ̀ mọ́. Gbogbo ọ̀tanú lé ní kọ̀kọ̀ lẹ́yìn odi tó ń bínú yín wọ́n mọ̀ níjà àwọn ìyá mi ọ̀sẹ̀rẹ̀ mọ́. Àṣà àwọn ọ̀pá gìrìgbẹ́bọ lákìtàn ẹbọ dìde mọ́ bẹ́lẹ́ bọ́lọ. Ẹbọ kú ìdààmú wàhálà ọ̀tẹ̀ nínú ààfin yìí kọ́mọ dìde sílẹ̀ lọ́wọ́. Gbogbo ń tẹ́ bá ṣe láyé kábíyèsí ayé ò ní fi bí láéláé. Iwájú president, iwájú gọ́ọ̀mù, iwájú gbogbo aráàlú tẹ́ bá ti ń ṣe ayé ò ní fi bí láéláé. Ẹ ti mọ fàmí tẹ́tí bẹ́ẹ̀ tẹ́tí fún agbẹ́ agbẹ́ ní gbogbo tẹ́ bá gbórílẹ̀ ayé ṣe ọba ni yóò láti gbèrè láyé. Ẹ ti mọ fàmí tẹ́tí bẹ́ẹ̀ tẹ́tí fún àlùkò àlùkò ní ọmọdé ni àgbà ni babaláwo ní ń ṣègùn ni aláàfáà ni president ni gọ́ọ̀mù tó máa ń kóra wọn lọ́ba lọ́ba ni tó máa ń kóra wọn jọ lórí yín ní búburú lẹ́nu wọn ní kò láéláé. Kábíyèsí ní tó ṣàdúrà fún yín ẹ ti mọ fàmí tẹ́tí bẹ́ẹ̀ tẹ́tí fún àlùkò. Bàbá mi àgbàlagbà nìyí. Àlùkò ní tẹ́ bá ń kóra yín jọ lọ́tún tẹ́ ń kóra yín jọ lọ́sì nítorí bàbá mi ọlọ́wọ́ ọlẹ́nu yóò ní kó o. Bàbá mi wá mú ọfà mẹ́ta wọ́n sì gbẹ mẹ́ta wọ́n nà sí ẹkùn. Ẹkùn ní kábíyèsí lẹ́sẹ̀ tó tó ìfowó. Ó ní gbogbo ọ̀tẹ̀ tẹ́ran kó bá di tó bá fojú kan òun ẹkùn ó ní ìmọ̀ràn wọn dàrú. Gbogbo ìmọ̀ràn ọ̀tá lórí kábíyèsí ní kọ̀kọ̀ ní bàǹbà tó ń dì tó ń fẹnu kùn tó bá ti fojú kan ìmọ̀ràn wọn mọ̀ dàrú. Kógun pa àwọn bàbá mi náà sọ bẹ́ẹ̀ wọ́n ní adìyẹ ò ní gbé náà yín wọ́n ní yọ kájọ nù ìyá ẹ̀. Gbogbo àwọn tó ń dìtẹ̀ tó ń sọ lẹ́yìn tó bá rí yín wọ́n kájọ ní àwọn. Ayọ́ máa dùn wọn pé ẹbí wọn lọ ń sọ tata lẹ́yìn. Èmi ọ̀sán bẹ́ẹ̀ ọba ń fọ́lẹ̀ kẹ́kẹ́ ká èmi kẹ́ irọ́ ni wọ́n pamọ́ mi. Ẹ mọ̀ borí ọ̀tá ní kábíyèsí. Ayọ̀ mi kún pé mo ní bàbá. Ẹ sì ti ṣàdéhùn fún mi, mo sì mọ̀ pé ẹ ti ṣe gan tẹ́lẹ̀. Àlẹ́ ìyàkẹ́ wa ń ṣe ni àwọn bàbá mi ti parí ẹ̀. Nígbà tó bá wá ṣe ẹ wà rán ni sí mi pé ká wá wọnú gbówó ẹ wá dán ọmọ yín wò ẹ rí i pé ẹ ní ọmọ tó tó kojú inú igbó ọlọ́jẹ́ mi ogun kábíyèsí.
The only intercontinental ballistic missile. Come and see how happiness has taken over everywhere at the largest palace in Africa, the palace of Olowo of Owo.
You will see the humility personified Sunday Igboho, who vehemently decided to storm our kingdom and come and see how happiness has taken over everywhere. Ìràtọ̀ ọlọ́wọ̀.